Mo sọ nínú fọ́nrán tí mo ṣe níbi oṣù ẹ̀bí oṣù kan sẹ́yìn àbí oṣù ní April, mo sọ, mo ní mo rí àsíá tuntun kan. Mo ní mo rí àsíá tuntun. Mo ní ohun tó fẹ́ ṣe ó yé mi, mo ní ṣùgbọ́n ká filẹ̀ bẹ́ẹ̀. Mo ní mo rí àsíá tuntun kan o, orílẹ̀-èdè tuntun rèé o. Mo ní yóò sí, mo ní ìṣẹ̀lẹ̀ yẹn, mo ní ìṣẹ̀lẹ̀ tí yóò bí àsíá tuntun yìí, mo ní yóò ṣẹlẹ̀, ọ̀nà tí yóò gbà ṣẹlẹ̀ lẹ́nu òun ní ọ̀rọ̀ yìí ṣe ń jáde padà. Ṣé rí ohun tí mo rí? Mo kẹ́ àwọn ọ̀rọ̀ kan sọ lábẹ́ ọ̀rọ̀ yìí. 2020, ọ̀rọ̀ tí mo ra sọ yìí, 2027, Jésù á bá wa di ọdún yẹn mú.
Àmín.
Bẹ́ẹ̀ ni o, ọdún yẹn ló determine bí Nàìjíríà sì máa wà àbí kò ní sí mọ́. Ọdún yẹn ló determine bí ọkọ̀ orílẹ̀-èdè yìí bí ó tẹ̀síwájú ni o àbí ó yóò dúró oníkálukú, àbí oníkálukú yóò lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọdún yẹn ló gbé destiny Nàìjíríà lọ́wọ́. Òun lé ọ̀rọ̀ yìí, gbogbo èèyàn kó gbọ́ ọ̀rọ̀ yìí. Mo rí, I saw a conference, mo rí a world leaders conference. Ibẹ̀ yẹn tóbi, gbọ̀ngàn yẹn tóbi, mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn world leaders. Báwo mo ṣe mọ̀ pé world leaders náà? Mo rí tag níbi aṣọ wọn. Tag yẹn, mo rí tag níbi aṣọ wọn, wọ́n dẹ̀ fi yé wa, wọ́n dẹ̀ wọ́n dẹ̀ wọ́n- mo dẹ̀ wọ́n fi yé mi orílẹ̀-èdè tẹ́níkálùkù wọn ti wá, wọ́n jẹ́ aṣojú orílẹ̀-èdè. I saw the conference, mo dẹ̀ pé they are world leaders. Gbọ̀ngàn yẹn tóbi, wọ́n dẹ̀ pọ̀ ní iye, gbogbo bẹ̀ yẹn kún. Mo rí àwọn military tó surround gbogbo bẹ̀. Ìran another ìran tá a mú mi rí lórí òkèèrè, mo wá rí i pé bí wọ́n ṣe jókòó, mo wá rí i pé wọ́n máa ń sọ̀rọ̀. Mo rí Donald Trump náà bẹ́ẹ̀, mo sì dá yẹn mọ̀ dáadáa. Bí n bá tiẹ̀ dá wọn yẹn kí mo dá wọn mo dá yẹn mọ̀ dáadáa, ó wà ń bẹ̀.
Gbogbo èèyàn
Wọ́n á rí i pé wọ́n ń deliberate àwọn ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ yẹn. Ìgbà tó ń sọ àwọn ọ̀rọ̀ tó máa sọ lọ, máa rí i pé wọ́n á ní pé the next thing on the agenda òun ni ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa insurgency, banditry or whatever tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ìyẹn náà wá ń sọ, ọ̀rọ̀ yẹn náà wá ń sọ. Gbogbo ìyẹn jọ ẹgbọ́rọ̀ yìí o. Mi ò wá sọ ọ̀rọ̀, mi ò wá sọ ohun ti ara tèmi o. Gbogbo èèyàn gbọ́ eléyìí dáadáa. Ọdún tó kún fún mysteries, ohun ìjìnlẹ̀ ni, ohun ìjìnlẹ̀ Ọlọ́run. Kí àwa wòlíì tá a dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, please, let's be very careful about what we say ní àkókò yìí, torí ọ̀nà tọ́lọ́run máa gbà mí o, kò sẹ́nikẹ́ni tó mọ̀ ọ́, ṣùgbọ́n òun lọ́nà ẹ̀ yé o. Ṣùgbọ́n mo sọ nínú fọ́nrán tí mo ṣe níbi oṣù ẹ̀bí oṣù kan sẹ́yìn àbí oṣù ní April, mo sọ, mo ní mo rí àsíá tuntun kan. Mo ní mo rí àsíá tuntun. Mo ní ohun tó fẹ́ ṣe ó yé mi, mo ní ṣùgbọ́n ká filẹ̀ bẹ́ẹ̀. Mo ní mo rí àsíá tuntun kan o, orílẹ̀-èdè tuntun rèé o. Mo ní yóò sí, mo ní ìṣẹ̀lẹ̀ yẹn, mo ní ìṣẹ̀lẹ̀ tí yóò bí àsíá tuntun yìí, mo ní yóò ṣẹlẹ̀, ọ̀nà tí yóò gbà ṣẹlẹ̀ lẹ́nikẹ́ni ò mọ̀. Torí ẹ̀, 2027 is full of mysteries tó jẹ́ pé protest máa wà. December mo ti sọ pé àwọn kankan máa come up this year and there will be massive protest. Mo ní ṣùgbọ́n ká gbàdúrà kó má. Mo ní ohun tí mo rí yìí, tá a bá múra, mo sọ December, ní November, December, mo ní tá a bá múra, mo ní yóò le ju
Tàtẹ̀yìnwá.
Tàtẹ̀yìnwá lọ. Kí ló ń porúkọ tá a ṣe kọjá yẹn?
EndSARS.
EndSARS. Mo ní yóò fẹ́ le jù lọ. Mo ní tá a bá múra gbàdúrà. Èmi ò tiẹ̀ mọ̀ fọ́nà báyìí ló máa gbà wá, I don't know. Nínú àwọn messages tó lọ́wọ́ fún mi nínú àdúrà, eléyìí jẹ́ àkọ́kọ́. Ó ní kí n sọ ìlú Èkó, ó ní ọ̀rọ̀ bandit àbí whatever, bandit kidnapping or whatever tó ń pè wọ́n, táwọn operate káàkiri, tó ń káwọn ọmọ, tó ń ṣe gbogbo ẹ̀. Ó ní the way it's going to operate in Lagos, ó ní ó máa operate through commercial buses, through commercial transport àti ó ní through commercial transport and private, ó ní private means of transportation. Ní ìmọ̀ Yorùbá yẹn sọ dáadáa. Ó ní Ọ̀hẹ́n, ó ní àwọn ọ̀nà tó máa gbà ṣiṣẹ́ nìyẹn.
Ọkọ̀ àdáni.
Ẹ̀yin tẹ́ máa ń wọ kí lẹ Sọ́ọ̀lẹ̀ àbí lift, kí lẹ ń pè é?
Lift.
Ẹ ṣọ́ra gidi ní ìlú Èkó o.
Sọ́ọ̀lẹ̀.
Ó máa rampant gidigidi gidi gan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa kó o. And nípa pé àwọn tó wà ní Amẹ́ríkà kó kún fàdúà, pé mo rí olórí ibẹ̀ pé ó jáde pẹ̀lú àwọn policies kan tí mo dẹ̀ pé policies yẹn ò ní favour ìlú. Mo tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn gan.
Wọ́n gbé policy yẹn ò ní favour ìlú gan, wípé ó dẹ̀ máa ń fa ọ̀pọ̀lọpọ̀ pé bóyá kí àwọn pé àwọn èèyàn tó wà ńbẹ̀ kó ṣẹ̀ máa jáde kó ńbẹ̀ lọ sí orílẹ̀-èdè wọn. Pé mo rí ọ̀pọ̀lọpọ̀ Nigerians tán kó ńbẹ̀ tán padà sílé. Mo dẹ̀ rí àwọn kan tó yẹ pé wọn ò lè padà sílé, àwọn míì wọ́n fara ṣoko.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí i. Ẹ wò ó, ẹ tí gbọ́ nǹkan kan. Eléyìí nìròyìn ayọ̀ tó dàpọ̀ mọ́ ìdùnnú léyìí tẹ́ máa gbọ́ látẹnu bàbá wa Prophet E.O. Abraham. Ẹ lónìí díẹ̀ lẹ gbọ́ o, ẹ tí gbọ́ nǹkan kan, ìfáàrà lásán nìyẹn. Ẹ máa gbọ́ àṣírí ńláńlá ohun tó rọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ léyìí tí bàbá yìí ti sọ ṣáájú àsìkò yìí. Níbo ló máa líìdí orílẹ̀-èdè Nàìjíríà sí? Ìyẹn ni bí ogun ìjínigbé, ìjínipa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, pé ẹyẹlé ló ń tàn tẹ́lẹ̀, adìrẹ ti wá tàn báyìí. Kíbo ni orílẹ̀-èdè Nàìjíríà máa hẹ́ǹgì sí? Bàbá yìí sọ òwe bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ sì ni bàbá tí mo mọ̀ ní ìyẹn Prophet E.O. Abraham. Ẹ láǹfààní àti pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn torí mi ò fẹ́ gbà yín lásìkò. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ lọ gbọ́ nǹkan tí bàbá yìí sọ, torí ọ̀rọ̀ tí wọ́n tabalẹ̀ ọ̀tá bá wo ọ̀tá bá wọn wòlíì èké, ọ̀tá bá láàfáà, ọ̀tá bóníṣẹ̀ṣe, gbogbo èèyàn pátápátá. Òun ni ìrántí Ọlọ́run rí fún oṣù kẹfà yìí tó rán wọn pé kí wọ́n sọ fún gbogbo ènìyàn àti ibi tí orílẹ̀-èdè Nàìjíríà, ibi tọkọ wa ti ń wà wá lọ. Ìtúwo làwọn àjọ àgbáyé ni wọ́n pa, kí ni ó ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́ ń gbé lórílẹ̀-èdè míì? Ẹ dákun, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ máa bá mi share ẹ̀ kó lè délé kó dóko. Ẹ sì láǹfààní àti pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ rí yìí nígbàkigbà kí bàbá ó gbàdúrà fún yín, kí wọ́n sì bá yín fẹ̀mí sọ́nà. Ee, ọmọ Yorùbá, ẹ tí ká máa jó ni àbí ká máa yọ̀ ní ìdí ìlè sọ ná. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí Olúwa sọ, kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ wọ́n àbí tẹ́ ẹ bá tí mọ̀ wọ́n, tó bá jẹ́ gbà àkọ́kọ́, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ like, kẹ́ ẹ wá subscribe sí channel wa.
Bàbá,
Ọ̀yá, ẹ̀ ń
Ẹ ṣé gan ni olóòtú, àdúrà wa gbà ọ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀dá tó ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó darapọ̀ mọ́ yín.
Àmín Jésù.
Ẹ lọ rí ògo Ọlọ́run.
Àmín.
Àdúrà yín gbà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí òwe àwọn àgbà tí wọ́n pa, wọ́n ní bóní ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Wọ́n lóun ló mú kí babaláwo dífá ojoojúmọ́, iná ló sì mú kí àwọn pásítọ̀ náà ká máa gbàdúrà, ká máa lórí òkè láti ìgbàdégbà. Ẹ dákun, oṣù tá a wà yìí tí í ṣe oṣù kẹfà yìí, oṣù fà, àwọn kan pè é ní oṣù mẹ́fà, oṣù mẹ́ta, tí ó kọ tẹ́rùkẹ́rùkùn bá pè é. Kí ni Ọlọ́run ní fún àwa èèyàn, àwa ìran èèyàn tá a wà láyé, pàápàá ìran Yorùbá káàkiri àgbáyé àti gbogbo àwọn olólùfẹ́ Ọlọ́run?
Ah, ẹ ṣé gan olóòtú.
Bàbá.
And mo dẹ̀ fẹ́ fi eléyìí kí gbogbo ènìyàn káàkiri àgbáyé àti àwọn èèyàn wa tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Lórúkọ Jésù, mo gbàdúrà wípé ibi ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá o.
Àmín Jésù.
Ààbò rẹ̀ yóò sì dájú.
Àmín.
And mo dẹ̀ fẹ́ kí wa pé a kú oṣù tuntun, oṣù kẹfà yìí. Lórúkọ Jésù Kristi, mo kéde ẹ̀ sí gbogbo ẹ̀dá tó ń wo fọ́nrán yìí wípé ẹ ó ní testimony lórúkọ Jésù Kristi. Ohun tí Olúwa fi rán wa, Olúwa fi rán mi fún gbogbo ènìyàn, mo fẹ́ kí a farabalẹ̀ kí a gbọ́rọ̀ yìí. Ẹ ní àkọ́kọ́ náà, kí n tó tẹ̀síwájú náà, a sọ àwọn ọ̀rọ̀ kan ní ìgbà kan, ní nǹkan bí oṣù díẹ̀ sẹ́yìn, and nípa pé àwọn tó wà ní Amẹ́ríkà kó kún fàdúrà. Pé mo rí olórí ibẹ̀ pé ó jáde pẹ̀lú àwọn policies kan tí mo dẹ̀ pé policies yẹn ò ní favour ìlú. Mo tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn gan. Wọ́n gbé policy yẹn ò ní favour ìlú gan, pé ó dẹ̀ máa ń fa ọ̀pọ̀lọpọ̀ pé bóyá kí àwọn pé àwọn èèyàn tó wà ńbẹ̀ kó ṣẹ̀ máa jáde kó ńbẹ̀ lọ sí orílẹ̀-èdè wọn. Pé mo rí ọ̀pọ̀lọpọ̀ Nigerians tán kó ńbẹ̀ tán padà sílé. Mo dẹ̀ rí àwọn kan tó yẹ pé wọn ò lè padà sílé, àwọn míì wọ́n fara ṣoko sí ìlú míì. And nínú àwọn èèyàn wa lọ́hùn, wọ́n pè mí láti sọ pé ẹ ṣàwọn tẹ́ sọ yẹn, ó ti come to pass báyìí o, nǹkan bá bá báyìí ló ń ṣẹlẹ̀ o, bá bá báyìí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú nǹkan bá bá. Mo ní kán fọkàn balẹ̀, ṣùgbọ́n nǹkan mo ní apá Ọlọ́run ká Jésù á gbàkóso. Nǹkan kan tí mo kọ̀kọ́ fẹ́ sọ lélẹ̀ kí n tó lọ sínú àsọtẹ́lẹ̀ àti ohun Olúwa fún gbogbo ènìyàn, pàápàá fún sáà 6 oṣù, sáà kejì ọdún yìí.
Ohun tí mo fẹ́ kọ́kọ́ fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé gbogbo èèyàn tó ń gbọ́ ọ̀rọ̀ yẹn, gbọ́ dáadáa. Ẹ jọ̀wọ́, àkọ́kọ́ náà, ẹ má jẹ́ ká máa fojú rénà ohùn Olúwa. Ohùn ènìyàn wà, ohùn Olúwa wà, and ohùn kẹta, gbogbo alámọ̀, ìyẹn ohùn Sátánì, ohùn òkùnkùn. Torí náà, nínú mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀kẹ̀rẹ̀, ẹni tó bá wà very careful, wàá máa gbóhùn ohùn òkùnkùn, ohùn Sátánì, bí ẹni pé ohùn Olúwa ló ń bá ẹ sọ̀rọ̀. Ìgbà mìíràn dẹ̀kẹ̀, wàá máa gbóhùn ara bí ẹni pé Olúwa ló ń bá ẹ sọ̀rọ̀. Bó o bá wà very careful gan, àti dá ohùn Olúwa gan mọ̀ láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta gan nira. Ṣùgbọ́n ó gba kéènìyàn farabalẹ̀, ó dẹ̀ gba ẹni ẹ̀mí. Kí ni mo mí bá ẹni ẹ̀mí ni wípé ó wà nínú ìwé Róòmù orí 8. Bẹ́ẹ̀ ni o, ó wà nínú ìwé Róòmù orí 8. Ó ní, "For to be carnally minded is dead." Ó ní, "For to be carnally minded is dead." And tó bá lọ kà dáadáa, ó pe àwọn èdè kan bẹ̀ wípé ohun ẹni ẹ̀mí tí mo mìn ni pé kéèyàn kú sí ohun tí ara, kó lè wà active nípa tẹ̀mí. From there you will know the operation of God. Wàá lè mọ ohun tó Olúwa ń wí, wàá lè mọ ọkàn Ọlọ́run. Mo kàn ní kí n ṣàlàyé ní lérèfé bẹ́ẹ̀ ni. Torí náà, ohun tó mú mi sọ bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ni mo gbọ́ ní ọdún. Mi ò fi bẹ́ẹ̀ ń wọ ọ̀pọ̀lọpọ̀ wọn lórí social media náà. I don't have that time. Ṣùgbọ́n once in a while, tí n bá kàn fẹ́ wo àwọn nǹkan tí tọ́lọ́run ti gbẹnu mi sọ àbí nǹkan kan, mo máa ń play àwọn kan mi. From there, máa ń pàdé àwọn ẹlòmíì. Mi ò fi bẹ́ẹ̀ ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn. Ṣùgbọ́n nǹkan kan tí mo kàn wá ń wò wọ́n, once in a while, tí n bá rí bóyá ó kàn pop up lórí fóònù, mo kàn gbọ́ àwọn nǹkan kan mi, máa gbọ́ òṣìṣì báyìí. Àwa ìránṣẹ́ Ọlọ́run fẹ́ bá sọ̀rọ̀ yìí ní àkọ́kọ́ náà. Please, ẹ jẹ́ ká wà careful ní àkókò yìí. À ń jáde, à ń sọ pé òun Olúwa wí, Olúwa wí yẹn, be very, be very certain pé Olúwa ló wí. Àwọn wòlíì mọ ara ẹ̀ o. Ìgbéraga kọ́ o, wòlíì mọ ara wọn, mọ ara wọn o. Be very certain pé Ọlọ́run ló sọ̀rọ̀ yìí kó o tó jáde. Because some people are gullible doesn't mean pé we can just come out and say anything anyhow. Kò dáa. Because you know pé tó bá tẹnu bá ti dùn, tó bá ti lè fi gbogbo ẹ̀ tó kún, tó ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn, people will fall. No, wàá jiyàn. Mo sọ̀rọ̀ yẹn nínú àdúrà mi kan pẹ̀lú àwọn èèyàn mi kan bíi láàárọ̀ ní ọ̀sán yìí. Pé bó o bá so ohun tó lù ọ́ wò, mo ní ẹlòmíì, mo ní pásítọ̀ mi tẹ kàn rí pé kankan kan kọlù, ó kàn kú lójijì. Mo ní ìmí wà tẹ́ pé àjẹkọ́ ló pa á, ìmí wà tẹ́ pé áńgẹ́lì gba ní ìkómọ́lẹ̀ ni, ìmí wà tẹ́ pé Ọlọ́run kàn gba ẹnu ẹ̀ pé ìwọ ǹjọ́ mo sọ̀rọ̀ yìí fún, ó dẹ̀ gba lẹ́nu, àti ibẹ̀ ló dẹ̀ wọnú àìsàn, ó dẹ̀ kú. Ọ̀rọ̀ yẹn dàbí wọ́n fọ̀rọ̀ yẹn ẹ̀wọ̀n gbogbo á fi ọ̀rọ̀ yẹn rẹ́rìn-ín, ṣùgbọ́n ọ̀rọ̀ gidi ni. Ó lè dàbí pé ọ̀rọ̀ bí ẹ̀fẹ̀ ẹ̀fẹ̀ ni kọ́kọ́, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Message fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run: please, let's be very careful, because ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ló ń jáde these days, ó ti pọ̀ jù. And ohun Olúwa wà nù wọn, ohun ara pọ̀, ohun kẹta náà tó ń ṣe ohun òkùnkùn, ìyẹn náà pọ̀ ńbẹ̀. Ẹ má ṣì àwọn ènìyàn lọ́nà, ẹ jẹ́ káwọn èèyàn kó dánwò Olúwa mọ̀, so that à lè. Mi ò sọ pé mi nìkan ni mo lè sọ ohun Olúwa, no, don't get me wrong at all. Àwọn wòlíì gidi wà lórílẹ̀‐èdè yìí. Ní orílẹ̀-èdè àgbáyé, kò sí orílẹ̀-èdè náà bíi ti Nàìjíríà ní torí Ọlọ́run bless orílẹ̀-èdè pẹ̀lú everything. Ní ti ìránṣẹ́ Ọlọ́run, ó wà ńbẹ̀, ṣùgbọ́n ká mẹ́nu kò bẹ̀, kí n lọ sínú kí lolúwa wí. Àkọ́kọ́ náà, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìlú Èkó, kí mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kí gbogbo àkànbá ẹjọ́ bá mi pín fọ́nrán yìí dáadáa kó débi tó yẹ kó dé, kí àwọn èèyàn náà kó dẹ̀ lè gbégbèsè lórí ẹ̀. Bí ọ̀sẹ̀ bí almost 2 weeks mo ti wà ní orí òkè, mo ṣẹ̀ dé ni, mo ṣẹ̀ dé lánàá ni. And kò sórí ọ̀fẹ́ fún mi láti come out láti bí 2 weeks ago láti sọ message. Mo ní tí n bá dé. Now, nínú àwọn messages tó lúwa fún mi nínú àdúrà, eléyìí jẹ́ àkọ́kọ́. Ó ní kí n sọ ìlú Èkó, ó ní ọ̀rọ̀ bandit àbí whatever, bandit kidnapping or whatever tó ń pè wọ́n, tó ń operate káàkiri, tó ń káwọn ọmọ, tó ń ṣe gbogbo ẹ̀. Ó ní the way it's going to operate in Lagos, ó ní ó máa operate through commercial buses, through commercial transport. Àti ó ní through commercial transport and private, ó ní private means of transportation. Ní ìmọ̀ Yorùbá yẹn sọ dáadáa. Ó ní Ọ̀hẹ́n, ó ní àwọn ọ̀nà tó máa gbà ṣiṣẹ́ nìyẹn.
Ọkọ̀ àdáni.
Ẹ̀yin tẹ́ máa ń wọ kí lẹ Sọ́ọ̀lẹ̀ àbí lift, kí lẹ ń pè é?
Lift.
Ẹ ṣọ́ra gidi ní ìlú Èkó o.
Sọ́ọ̀lẹ̀.
Ó máa rampant gidigidi gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa kó o. Mọ́tò mi, wọ́n á brand ẹ̀ bí commercial, tó dẹ̀ yẹ pé kì í ṣe the normal bọ́ọ̀sì fún kinní.
Wọn ò lò fún commercial, kì í ṣe normal one.
Kò ṣe Jákàndé original.
Tẹ́ pé wọ́n á kàn, bẹ́ẹ̀ ni, tẹ́ pé wọ́n á kàn fi ṣarúmọjá, wọ́n á dẹ̀ fi kó àwọn èèyàn. Tọ́ bá dẹ̀ kó wọn, wọ́n kó wọn lọ nìyẹn.
Béèrè.
Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọnù gan nílùú Èkó. Mo rí pé àwọn èèyàn kan sọnù through means tí mo ń sọ yìí. Kí ọ̀rọ̀ yìí, kí wọ́n tag governor kan, tag àwọn tó jẹ́ park chairman tó wà nílùú Èkó káàkiri. Bó jẹ́ pé ẹ máa create logo fáwọn buses yín, fáwọn buses ìlú Èkó, tó jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ pàṣẹ pé ókè o, àwọn buses wa rèé o, and ẹ̀ẹ́dẹ̀ ti fún wọn, wọ́n á tẹ ẹ bóyá ẹ máa ṣe logo yẹn tẹ́ ẹ máa fún oníkálukú àwọn bus owner ipò gbé ẹlẹ́mọ́ mọ́tò yín. Ẹ̀ẹ́dẹ̀ announce ẹ̀ sórí rédíò, ẹ̀ announce ẹ̀ síta through social media, whatever, ipe please, ẹ̀yin èèyàn, logo yìí tẹ́ ẹ̀ bá ti rí lára any bus àbí any whatever commercial whatever, ẹ má wọ̀ ọ́ o. Àwọn tó dẹ̀ jẹ́ private náà dẹ̀kẹ̀rẹ̀, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa sound ẹ̀. In fact, as a matter of fact, private or whatever, people should stay off from it. All this private car lift, ẹ stay off, except wáyé pé it's your family. Let's be very very careful this time. Lára ó jẹ́ ìran àkọ́kọ́ tó Olúwa fi hàn mí ní orí òkè, tó fi hàn mí nínú pàdé àdúrà. Ẹ̀yin tí ẹ máa ń sọ pé nà láì, ẹ̀yin tí ẹ máa ń bú àwọn ìránṣẹ́, àánú yín ṣe mí. Country yìí ni mo ti rí tí wòlíì ò jọ àwọn èèyàn lójú. Everybody ẹ lálé wọn, ẹ làǹbàṣ wọn. Ẹlòmíì bóyá ẹlòmíì máa ń wò pé bóyá àbí nǹkan kan kọlu nǹkan ẹlòmíì ni ẹ pé á kàn jáde, á kàn sọ̀rọ̀ anyhow. Ó ò dẹ̀ fẹ́ni tó jíṣẹ́ Olúwa fi í lẹ̀, ó kò wọn àti owó kò wọn àtọlọ́run. Ohun tó lúwa, ohun tó lólúwa wí tó ń tẹnu mọ́, ẹ̀ẹ́dẹ̀ ṣe é. Ńgbò bá ṣẹlẹ̀ tẹ́ ẹ máa ní pé báyìí ṣẹlẹ̀. Mo rántí ní last year December, mo sọ̀rọ̀, àwọn kan jáde, wọ́n ní kò sógun mọ́, kinní kan kinní kan. Ní December yẹn, I came out to one of my platforms, mo sọ̀rọ̀ yẹn lemọ́lemọ́. Ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́, tẹ́ máa wo mi dáadáa káàkiri, ẹ̀yin mọ̀ pé mo sọ bẹ́ẹ̀. Mo ní I saw kí lẹ́ ń pè, outbreak of war coming up this new year tá a fẹ́ mú yìí. Mo ní ẹ jẹ́ ká gbàdúrà dáadáa. Mo ní I won't mention the country. Ẹ̀rọ tí mo èdè tí mo lò ní, mo ní I won't mention the country, but it's a place that we all know. Mo ní ibi tá a mọ̀ ní, mo ní orílẹ̀-èdè tá a mọ̀ ní, mo ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà, torí mo rí pé ó ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ẹlòmíì làǹbàṣì lórí, ó bú wa, ó ṣe gbá, ó ṣe kinní kan.
Bẹ́ẹ̀ni, wọ́n á lẹ́yìn ìríran gidi.
But that is their own cup of tea. Ẹni bẹ́ẹ̀ náà la sọ pé protest máa wà. December mo ti sọ pé àwọn kankan máa come up this year and there will be massive protest. Mo ní ṣùgbọ́n ká gbàdúrà kó má. Mo ní ohun tí mo rí yìí, tá a bá múra, mo sọ December, ní November, December, mo ní tá a bá múra, mo ní yóò le ju
Tàtẹ̀yìnwá.
Tàtẹ̀yìnwá lọ. Kí ló ń porúkọ tá a ṣe kọjá yẹn?
EndSARS.
EndSARS. Mo ní yóò fẹ́ le jù lọ. Mo ní tá a bá múra gbàdúrà. Èmi ò tiẹ̀ mọ̀ fọ́nà báyìí ló máa gbà wá. I don't know. Afẹ́fẹ́ la ṣe ń rí o. Ah, afẹ́fẹ́ la ṣe ń rí o. Yóò milẹ̀ o, yóò mi orílẹ̀-èdè. Protest ẹ̀ṣẹ̀ rárá rí tó rán lọ yìí. Ṣùgbọ́n àdúrà tí mo ní ká gbàdúrà ní wípé kó má di pé àwọn kan máa jákè tó máa di nǹkan mi, kọ́lọ́run lè pa náà bẹ̀yẹn, kó má di pé á tún gba bẹ̀yẹn wọlé, wọ́n á tún ó tún máa affect ayé ọ̀pọ̀lọpọ̀. Ibi tí mo lọ nìyẹn. Ìyẹn àkọ́kọ́ fún nípa ti banditry, ti àwọn kidnapping tó ń ṣẹlẹ̀ gbogbo kínní, ọ̀nà tí wọ́n ó gbà operate gidigidi gan ní ìlú Èkó nìyẹn. Ká kún fàdúrà. Ẹ má bínú gbogbo ènìyàn, mo fẹ́ sọ eléyìí. Ìlú Ifọ̀ lọ sí ọ̀nà Ewékorò, lọ sí ọ̀nà Abẹ́òkúta, kan gbàdúrà dáadáa. Bẹ́ẹ̀ ni mo rí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, mo rí pé ó farahàn lójú ọ̀nà ní òpópónà ojú ọ̀nà tí mo sọ yìí, àwọn ibi tí mo dárúkọ lọ yẹn, kí wọ́n kíyèsára fún àwọn nǹkan tá à ń sọ fún àwọn Ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ ni, fún àwọn bandit tá à ń sọ yìí pé kán kíyèsára.
Ìpínlẹ̀ Ògùn nìyẹn.
Lórúkọ Jésù, mo gbàdúrà wípé a ò ní dẹ́bọrúbi.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ sí wa.
Àmín Jésù.
And ẹlẹ́ẹ̀kejì, kí gbogbo èèyàn gbọ́ ọ̀rọ̀ yìí. Amúmirí ìran kan ní May 29, mo wà ní orí òkè ní May 29, mo kọ sílẹ̀ ń bí May 29. Amúmirí ìran kan ní òru, ní nǹkan bíi aago 3 ó lé díẹ̀ lóru ọ̀gànjọ́. Ọ̀rọ̀ yìí, mo fẹ́ kí àwọn àgbààgbà kó gbọ́ ọ̀rọ̀ yìí, kí wọ́n dẹ̀ kán má fi ọ̀rọ̀, kán má fọwọ́ lásán ka ọ̀rọ̀ yìí dànù. Eléyìí, message yìí, ìran tí mo rí yìí, amúmirí ìran yẹn, ó jẹ́ ìjẹ́ ìran tẹ́ pé òun náà mo fẹ́ sọ yìí, kí gbogbo wa ká farabalẹ̀. Ó ní ṣe, mo rí nínú ìran yẹn, mo rí àwọn àgbààgbà ìránṣẹ́ Ọlọ́run. Tí n bá sọ pé ìránṣẹ́ Ọlọ́run, mo mean àwọn bàbá bàbá.
Bí àwọn àgbààgbà, bàbá Oyèdépò kankan, gbogbo àwọn àgbààgbà bẹ́ẹ̀ yẹn, mo rí wọn bẹ́ẹ̀ yẹn.
bẹ́ẹ̀
Àwọn àgbààgbà bẹ́ẹ̀ yẹn, mo rí wọn bẹ́ẹ̀ yẹn. Mo rí wọn ní apá kan. Ìpele kejì, mo tún rí àwọn bàbá kan pẹ̀lú àwọn kan, àwọn bàbá kan pẹ̀lú àwọn young minister náà fẹ́ tẹ̀, ó fẹ́ wà pẹ̀lú àwọn bàbá yẹn náà. Ìpele kejì yẹn, mo rí bàbá tó ń pè ní Evangelist Ọmọlẹ́yìn. Mo máa fẹ́ dárúkọ yẹn so that ká lè mọ tí mo sọ. Ìran ni mo rí o ní May 29, ní nǹkan bí aago 3 ó lé ní òru ọ̀gànjọ́ ní orí òkè. Àmúmirí bàbá yẹn, bàbá Ọmọlẹ́yìn, and adẹ̀mú mi àwọn group wọn kan, bí pé àwọn ló jẹ́ bí adarí tàbí bí atukọ̀ group yẹn. Mo wá rí àwọn bàbá tí mo sọ yìí náà, àwọn fathers of faith mo rí, àwọn PFN leaders gan kan báyẹn, mo rí wọn papọ̀ bẹ́yẹn. Mo wá rí wípé ojú wọn kọ̀rọ̀. Mo wá rí pé ojú àwọn bàbá bàbá yìí korò gan. Mo wá rí pé gbogbo wọn wá rìn káàkiri bíi pé wọ́n ń wá nǹkan kan. Ah, ah. Mo dúró nínú ẹ̀mí, mo wá wò wọ́n pé kí ni wọ́n bá máa wá
tó le tó yìí?
Tó le tó yìí. Ojú wọn dẹ̀ korò bí ẹni pé kí ni máa bí èèyàn, kí èèyàn máa gẹ̀gùn, bí pé ó fẹ́ jà, bí pé kí máa bí èèyàn ṣá. Ó ṣà pé ó ṣà ń bínú yẹn, ó ṣà ń wá nǹkan kan ṣá. Bẹ́ẹ̀ náà ní apá kejì, mo rí pé bí wọ́n ṣe ń wá, bí wọ́n ṣe ń rìn tán, bí pé wọ́n wá nǹkan kan, mo rí bàbá Ọmọlẹ́yìn náà pẹ̀lú àwọn group wọn náà. Mo rí pé wọ́n gbé nǹkan, mo rí nǹkan kan, nǹkan tó ń gbé láàrin wọn yẹn, mi ò wá mọ̀, ṣùgbọ́n mo rí wọ́n gbé nǹkan yẹn ṣá. Àwọn náà wọ́n ń avoid wọn, wọ́n jọ ń avoid ara wọn. Àwọn avoid àwọn ilé, àwọn ilé dẹ̀ ń wá wọn. Àwọn bàbá ti bí ń wá àwọn bàbá Ọmọlẹ́yìn àtàwọn group wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé bíi pé nǹkan kan wà tí àwọn bàbá Ọmọlẹ́yìn tó wà ní àrọ́wọ́tó wọn tí wọ́n ń hide àbí nǹkan kan. Ìyẹn ní àárín ibẹ̀ yẹn. Àwọn àgbààgbà ni mo rí in separate lines, in separate groups. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́ ọ̀rọ̀ ìpápá wọn, ẹ bá mi tag, ẹ bá mi send message sí wọn, ẹ jẹ́ kí wọ́n gbọ́. Àgbà ni wọ́n, yóò yé wọn jù báyìí lọ. Mi ò lè máa tú káwọn fúnra wọn tú. Mo rí àwọn àgbààgbà yẹn bíi PFN leaders, àwọn èèyàn, àwọn Pentecostal leaders, àwọn fathers of faith. Mo rí wọn báyìí ni ojú wọn tú bíi pé kéèyàn máa bínú, kó máa wá nǹkan. Mo dẹ̀ rí pé gbogbo wọn ń rìn káàkiri, tó ń lọ, tó ń bọ̀, tó ń pé, "Ah, àwọn òrí kìíní." Mo dẹ̀ rí pé bàbá Ọmọlẹ́yìn pẹ̀lú àwọn òbí mo pé àwọn náà wọ́n gbé kankan láàrin wọn pé kọ́ máa gbé nǹkan yẹn, kọ́ máa gbé dodge, kọ́ máa gbé sá.
Kí wọ́n máa jà ságbára.
Kọ́ máa gbé sá. Tí mo rí nìyẹn. Ìyẹn ìran àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n kí wọ́n fúnra wọn tú ìran yẹn. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì tí mo wá gbọ́ nínú èdè tí mo gbọ́ leléyìí, kọ́ tú ìran yẹn fúnra wọn, ṣùgbọ́n èdè tí mo gbọ́ ni mo fẹ́ fi sọ̀rọ̀ yìí. Ń gbé mo kàn gbọ́ èdè yẹn náà, mo kàn gbọ́ èdè yẹn pé, ah, àwọn pé wọn ò bá dẹ̀ ṣọ́ra wọn gan o, wípé wọ́n ti dàgbà, wọ́n ti ṣiṣẹ́ ẹ̀, pé kán lè rí lédè sí, kán ṣọ́ra wọn, pé kán ṣọ́ra, pé kán ṣera wọn ní òṣùṣù ọwọ̀ ní àkókò yìí, pé kán ṣera wọn ní òṣùṣù ọwọ̀ ní àkókò yìí. Àkọ́kọ́, ó ní wọn bá dẹ̀ ṣọ́ra wọn, kán kíyèsára pé kán lè rí lédè sí o, kó má di pé lẹ́yìn gbogbo iṣẹ́ yìí, lẹ́yìn gbogbo wàhálà yìí, Pé kó má bàa bọ́ sí pàbó fún wọn.
pàbó ni yóò kàn jẹ́.
Ẹlẹ́ẹ̀kejì, kán dẹ̀ ṣera wọn ní òṣùṣù ọwọ̀, kán ṣàtúnṣe níbi tó kàn. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí o fún àwọn bàbá bàbá yìí o. Wọ́n pọ̀, mi ò lè dárúkọ wọn tán o. Àwọn fathers of faith mo sọ yìí, wọ́n pín àwọn sí group ni, ṣùgbọ́n kò sí ìrẹ́pọ̀. Ẹjọ́ yín bàbá gbogbo, ẹ má bínú sà. Ọ̀pọ̀lọpọ̀ ti wà ní 70s, 80s nínú yín tó jẹ́ pé abẹ́ orí ọ̀fẹ́ lẹ wà. Àwọn ọ̀dọ́ ìsìn ṣe ń come up ni. Ẹ sà, àpẹẹrẹ lẹ jẹ́ fún wa nínú ìgbàgbọ́. Ṣùgbọ́n ní àkókò bíi tẹ́ bá dé yìí, mi ò mọ ohun tí ó ń ṣẹlẹ̀ láàrin yẹn, ṣùgbọ́n mo ti jíṣẹ́ ohun t'Olúwa sọ. Àgbà nìyí, yóò yé yín gan jù báyìí lọ. Ṣùgbọ́n nǹkan ohun tó ohunkóhun tí ò bá ọ̀ sí ń bẹ̀ àbí tí ò bá wà ń bẹ̀, ẹ jẹ́ yanjú ẹ̀. Ẹ pera padà. PFN kò ń ṣọ̀kan, káàní kò sí ìṣọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ pé ìṣọ̀kan padà. Ọ̀rọ̀ yìí ló máa mú mi wá sí ọ̀rọ̀ àwọn ajínigbé, àwọn bandits tó ń wọ àdúgbò, tó ń wọ̀lú, tó ń ṣe gbogbo ẹ̀. Ó ṣe rí, tí ò bá sí rẹ́pọ̀ láàárín wa, pàápàá láàárín ẹ̀yin àgbààgbà tá à ń wò lókè, ẹ gbọ́ mi dáadáa. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú tó ń ṣẹlẹ̀ káàkiri churches, wọ́n ṣe ń wọnú ìjọ, tó ń pa àwọn èèyàn, tó ń kó àwọn èèyàn lọ. Àìsí ìṣọ̀kan ni.
Eléyìí á fà sókè, eléyìí á fà á lẹ̀, eléyìí á fà sókè, eléyìí á fà á lẹ̀. Kò sí ìṣọ̀kan ní. Ẹ wo bí tí gbogbo ẹ̀ dé lónìí. Pásítọ̀ máa wàásù lórí ọ̀tá nísìnyí, wọ́n kò ṣàdédé ya wọlé. Wọ́n lè yìnbọn fún pásítọ̀, wọ́n á kó gbọ́ ọmọ ìjọ lọ. Ìgbà tí ò sí ìṣọ̀kan. Ẹ wò tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nísìnyí, àwọn ọmọ kéékèèké wọ́n ya wọ ọ̀nà Ògbómọ̀ṣọ́.
L'Ógbómọ̀ṣọ́. Wọ́n sì wà mẹ́.
Tán kó gbogbo àwọn ọmọ yẹn. Ìkan náà tún ṣẹlẹ̀ náà, mi ò rántí kíní, wọ́n wọnú ṣọ́ọ̀ṣì.
Ní Èkìtì kan Tá lọ lórí òkè.
Bẹ́ẹ̀ni. Ẹ̀hẹ́n, lórí òkè. Ìyàwó pásítọ̀ wọ́n kó lọ pẹ̀lú àwọn ọmọ ìjọ, wọ́n kó lọ. Wọ́n bẹ lágbódò wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. A dẹ̀ gbọ́ nǹkan kan látẹnu PFN. Bóyá wọ́n sọ̀rọ̀, mi ò tí ì mọ̀ tán sọ, ṣùgbọ́n àìtí rí kókó, torí èmi ò kàn believe pé kéèyàn kan sọ̀rọ̀.
Èmi wọn sọ
I want action. Ibi tọ́rọ̀ dé yìí, we need to come up. Unity yẹn, bond yẹn ò sí ń bẹ̀ mọ́. Àwọn kan fà sókè, àwọn kan fà lẹ̀. People are dying, and bí a bá múra, ibi tí kinní yìí ń lọ ó kọjá bẹ́ẹ̀. Tó bá yá, àti ṣí ṣọ́ọ̀ṣì pé a fẹ́ ṣe service, ọlọ́màjò onira tó bá yá. Ọlọ́màjò onira tó bá yá. Bí wọ́n ṣe gba Turkey nìyẹn o. Ṣe mọ̀ pé Turkey almost 99% Christianity kìíní ló wà ńbẹ̀, ṣùgbọ́n ní bọ́n ṣe ya wọ bẹ̀ tán, ṣe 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 ṣe, now it's 99 point something. Àwọn ẹlẹ́sìn kejì òun ni Christian tó wà ńbẹ̀, bóyá zero point something percent ni.
Tó bá tiẹ̀ wà rárá.
Tó kàn mọ́ tó máa tún máa ṣe service gan abẹ́, kò jẹ́ pé kó máa ṣe nu yàrá kan, wọ́n á hide káàkiri, tí ó yẹ kó rí bẹ́ẹ̀ sà. Ibi tí táwa ẹ̀yin àgbààgbà, ẹjọ́ ẹ dìde. Ẹ má sọ pé bẹ́ẹ̀ pé ẹ Ọlọ́run kú ṣe mo ti dàgbà, anytime from now. No, what will be the legacy you are going to put, at least you are going to leave behind? Christianity is dying bit by bit, is dying gradually. Kẹ́ ẹ tó lọ, ẹ ṣàtúnṣe, ẹ come up, ẹ ṣe, ẹ wà ní ìrẹ́pọ̀, ẹ wà ní ìṣọ̀kan. N tó ń ṣẹlẹ̀ yóò dáa. Wọ́n wọnú church, wọ́n pa pásítọ̀, wọ́n ń kọ́ ọmọ ìjọ lọ, wọ́n ń ṣe oríṣiríṣi. Ṣé church tán wọ̀ tán pa pásítọ̀ tán ṣe kíní, next Sunday bá ṣe ẹ̀rù service máa ṣẹlẹ̀ mẹ́rin? Tí if care is not taken, church yẹn wọ́n á ti pa, wọ́n máa ti pa for life. If care is not taken, díẹ̀ díẹ̀ wọ́n ó ń lọ nìyẹn. Let's come together.
Ọ̀dà bàbá.
Lórúkọ Jésù, àdúrà wa gbà ọ́. Ẹ má bínú sá. Ìkẹta, ohun Olúwa ìkẹta, ìyẹn wà fún kí gbogbo, ẹ má bínú sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ohun Olúwa ìkẹta, ìyẹn ni mo kọ síbí báyìí. Ok, ẹ má bínú o. Ìyẹn ní ṣe pẹ̀lú, ìyẹn ni máa fi yà síbi election 2027. Máa fi yà síbi election 2027. And Jésù á ràn wá lọ́wọ́.
Àmín.
Ìhun lé ọ̀rọ̀ yìí, gbogbo èèyàn kó gbọ́ ọ̀rọ̀ yìí. Mo rí, I saw a conference. Mo rí a world leaders conference. Ibẹ̀ yẹn tóbi, gbọ̀ngàn yẹn tóbi, mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn world leaders. Báwo mo ṣe mọ̀ pé world leaders náà? Mo rí tag níbi aṣọ wọn. Tag yẹn, mo rí tag níbi aṣọ wọn. Wọ́n dẹ̀ fi yé wa, wọ́n fi yé mi orílẹ̀-èdè tẹ́níkálùkù wọn ti wá. Wọ́n jẹ́ aṣojú orílẹ̀-èdè. I saw the conference, mo dẹ̀ pé they are world leaders. Gbọ̀ngàn yẹn tóbi, wọ́n dẹ̀ pọ̀ ní iye. Gbogbo bẹ̀ yẹn kún. Mo rí àwọn military tó surround gbogbo bẹ̀. Ìran another ìran tá a mú mi rí lórí òkèèrè. Mo wá rí i pé bí wọ́n ṣe jókòó, mo wá rí i pé wọ́n wá ń sọ̀rọ̀. Mo rí Donald Trump náà bẹ́ẹ̀, mo sì dá yẹn mọ̀ dáadáa. Bí n bá tiẹ̀ dá wọn yẹn kí mo dá wọn mo dá yẹn mọ̀ dáadáa, ó wà ń bẹ̀.
Gbogbo èèyàn
Wọ́n á rí i pé wọ́n ń deliberate àwọn ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ yẹn. Ìgbà tó ń sọ àwọn ọ̀rọ̀ tó máa sọ lọ, mo wá rí i pé wọ́n á ní pé the next thing on the agenda òun ni ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n máa ń sọ̀rọ̀ nípa insurgency, banditry or whatever tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ìyẹn náà wá ń sọ ọ̀rọ̀ yẹn náà wá ń sọ. Gbogbo ìyẹn jọ ẹgbọ́rọ̀ yìí o. Mi ò wá sọ ọ̀rọ̀, mi ò wá sọ ohun ti ara tèmi o. Ọ̀rọ̀ yẹn ni wọ́n wá ń sọ lẹ́nu lọ, ni wọ́n yànnàná ẹ̀. Ọ̀rọ̀ yẹn ni wọ́n ń fà wípé ọ̀rọ̀ Nàìjíríà pé kinní kan kinní kan. And from there, mo rí pé wọ́n ṣàbẹ̀sí ní suggest pé okay, we will do this, we will do that. N tí mo rí ń bẹ̀ nìyẹn. I saw a conference that contained the world leaders. Wọ́n sọ̀rọ̀ nípa wọ́n ṣe máa intervene sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí Nàìjíríà. Please, mo rí pé àwọn nǹkan kan máa ṣẹlẹ̀. Ìgbà tó máa ṣẹlẹ̀ mi ò mọ̀, ṣùgbọ́n kò ní pẹ́ mọ́.
Ìdásí kan ti wá tẹ́lẹ̀ tí Donald Trump sọ̀rọ̀, tí wọ́n rán àwọn kan wá, tán wá ṣe kinní kan, táwọn èèyàn parọ́ pé wọ́n fẹ́ kó nǹkan wá, wọ́n fẹ́ ṣe gbá kan, kinní kan. Ìyẹn ti ṣẹlẹ̀, ó ti lọ. Another one tún bọ̀. Eléyìí ò ṣe Donald Trump nìkan. Eléyìí ní ṣe pẹ̀lú àpérò àwọn kan, àwọn world leader kan. And eléyìí tí mo dẹ̀ rí, mo rí pé wọ́n máa gbé àwọn òfin kan jáde, wọ́n máa create àwọn kankan tẹ́ pé yóò milẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó connect mọ́ election tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀. Mo rí ọdún tó ń bọ̀, gbogbo èèyàn gbọ́ eléyìí dáadáa, ọdún tó kún fún mysteries, ohun ìjìnlẹ̀ ni, ohun ìjìnlẹ̀ Ọlọ́run. Kí àwa wòlíì tá a dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, please, let's be very careful about what we say ní àkókò yìí, torí ọ̀nà tọ́lọ́run máa gbà mí o, kò sẹ́nikẹ́ni tó mọ̀ o, ṣùgbọ́n òun lọ́nà ẹ̀ yé o. Ṣùgbọ́n mo sọ nínú fọ́nrán tí mo ṣe níbi oṣù ẹ̀bí oṣù kan sẹ́yìn àbí oṣù ní April, mo sọ, mo ní mo rí àsíá tuntun kan. Mo ní mo rí àsíá tuntun. Mo ní ohun tó fẹ́ ṣe ó yé mi, mo ní ṣùgbọ́n ká filẹ̀ bẹ́ẹ̀. Mo ní mo rí àsíá tuntun kan o, orílẹ̀-èdè tuntun rèé o. Mo ní yóò sì, mo ní ìṣẹ̀lẹ̀ yẹn, mo ní ìṣẹ̀lẹ̀ tí yóò bí àsíá tuntun yìí, mo ní yóò ṣẹlẹ̀, ọ̀nà tí yóò gbà ṣẹlẹ̀ lẹ́nikẹ́ni ò mọ̀. Torí ẹ̀, 2027 is full of mysteries tó jẹ́ pé as prophet of God, you have to be very careful the way you come out, and tó o bá rí nǹkan clearly, be very careful, má sọ ọ́, torí bẹ́ẹ̀ ṣe ń jẹ́ káwọn yẹn máa bú wa, kọ́ máa bú wa. Ìgbà tí Jonathan máa ṣe kíní kan kìíní, I came out, wọ́n fẹ́ ṣe election gbà, mo ní I describe it and it happened. Mo dẹ̀ sọ pé kò bá má wọlé, ṣùgbọ́n for this purpose la fi mú Donald Trump bọ̀, for this purpose. Mo dẹ̀ sọ purpose yẹn. One of it is to come and defend Christianity, to defend the faith. Ó dàbí ìgbà tí ayé ìgbà yẹn, bí social media ò tí ì sí gbà yẹn ní 1998, 99, 1998, gbà yẹn tí bàbá Ọbásanjọ́ tó ń fẹ́ ṣe ìdìbò gbà yẹn, ẹ òkè ìgbà tán wọlé, tó fẹ́ wọlé gbà yẹn, mo sọ àwọn ọ̀rọ̀ kan gbà yẹn. Ok, wọ́n ṣe first tenure gbà yẹn bí 2002, 2001, 2002. Mo sọ àwọn ọ̀rọ̀ yẹn kó tó gbọ́ election 2003 tí wọ́n fi gbéjọba lẹ̀.
Wọ́n fi wọlé sí second term.
Mo sọ ẹ sorry, ẹ nígbà yẹn mo sọ̀rọ̀ yẹn gbà yẹn, mo ní mo rí nǹkan kan báyìí o, pé Olúwa sọ pé first tenure tí bàbá yẹn ṣe, Olúwa ní èdè bẹ́ẹ̀ ni ó sọ fún mi clear clear, ó ní mo yìn ín, ó ní ó ṣe o, ó ní ṣùgbọ́n o, ìpele kejì tó fẹ́ wọ̀ yìí, ó ní yóò wọlé fún ìpele kejì, ó ní ṣùgbọ́n iṣẹ́ báyìí lè mú Olúwa rán. Gbà tó tó sáà kan nínú ìjọba bàbá yẹn, Ọlọ́run tún farahàn mi padà. Ó ní iṣẹ́ tí mo rán kò ṣe é, ó ní nǹkan mi ló gbájúmọ́. Olúwa sọ bẹ́ẹ̀ fún mi. Mo dẹ̀ níwọ̀n bá kò sí social media gbà níwọ̀n bá gbà yẹn, I told people, I was gbogbo àwọn tí mo lọ minister, I was telling them, ṣùgbọ́n àwọn èèyàn wò pé kí lọmọ yìí sọ Kí leléyìí ń wí yìí?
Kí ló ń wí?
The same thing nígbà tí ẹlẹ bàbá tó lọ tán, ìgbà tí Jonathan fẹ́ gbéjọba lẹ̀, tí wọ́n fẹ́ ṣe election, I came out. Gbà mo tẹ̀ ṣe program kan ní Ìbàdàn gbà yẹn àtẹ̀kọ́, àwọn èèyàn bú mi. Ẹ wo ẹ̀sà, ẹ gbàgbé bẹ yẹn, kinní kan kinní kan.
Àfẹ́ èèyàn burúkú
Mo ní ẹ má bínú o, ìjọba tó wà ń bẹ̀ yẹ fílẹ̀ o, ìyẹn ìjọba kílẹ̀ ń Mo ní ẹ fílẹ̀ o, fún èrèdí kan ni o.
Jonathan.
Mo ní tẹ́ ẹ o, mo ní tẹ́ bá jẹ́ kí ẹni tó ń bọ̀ yìí tẹ́ ń pariwo yìí kó wọlé, à mo ní ìyàn ọdún 8 ni ẹ má jìyà ẹ o.
Wọ́n
Àwọn èèyàn bú mi gan. Ṣé rí Nàìjíríà, Ọlọ́run máa gbà wá, Ọlọ́run máa ṣe wá ní Sódómù àti Gòmórà, Ọlọ́run máa gbà wá gan.
Àmín.
Tọ́lá ẹlòmíà kàn gbé fóònù yẹn bá a kàn sọ kọ́tẹ̀kọ́tẹ̀, máa wò pé kí ló kọlu ẹni, ṣé ṣó mutí kó tó máa tẹ fóònù rẹ̀?
Àbí mọ́tò kọlù látẹ̀yìn.
Àbí Bẹ́ẹ̀ ni o, ẹ máa pé ṣé ó ti mutí yó ni. Ìgbà yẹn báyìí wọ́n sọ̀rọ̀, mo ní ojú má kọlu ojú ẹ̀bà, ojú ráìsì lé ní.
Ẹ lójú ẹ̀mí.
Ó mà ṣe o. Torí náà òun ní ọ̀rọ̀ yìí ṣe ń jáde padà. Ṣé rí ohun tí mo rí, mo kẹ́ àwọn ọ̀rọ̀ kan sọ lábẹ́ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo ra sọ yìí, 2027, Jésù á bá wa di ọdún yẹn mọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni o, ọdún yẹn ló determine bí Nàìjíríà sì máa wà àbí kò ní sí mọ́. Ọdún yẹn ló determine bí ọkọ̀ orílẹ̀-èdè yìí bí ó tẹ̀síwájú ni o àbí ó yóò dúró, oníkálukú àbí oníkálukú yóò lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọdún yẹn ló gbé destiny Nàìjíríà lọ́wọ́. Òun ni mo ṣe máa ń pè é, kò sí ní tẹ́wàá lè ṣe, ní táwa lè fi ràn wọ́n lọ́wọ́, ká máa ṣe, ká gbàdúrà.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ká advice wọn, èyí tó bá ṣe advice ni, yóò bá dẹ̀ gbàdúrà Ká gbàdúrà ní nǹkan tó túkù pé Ọlọ́run alágbára o, ìwọ ni kò ṣe kí ni o, kò bá wa ṣe, torí ọdún yẹn kún fún bẹ́ẹ̀ ni o.
Tó bá gbà.
Mo rí ìmọ́lẹ̀ lápá kínní, mo rí òkùnkùn lápá kejì. Bẹ́ẹ̀ ni, ọdún agbára ni o. Torí náà, lórúkọ Jésù, mo gbàdúrà wípé Ọlọ́run yóò gba gbogbo ògo.
Àmín.
A ò ní rí wàhálà.
Àmín o.
Conference tí mo ní mo rí yẹn, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ gbà tán máa parí ọ̀rọ̀, àwọn nǹkan kan wà bẹ́ẹ̀ tó lágbára tí mi ò lè sọ síta, tí ó mi ìjọba, tí ó dẹ̀ mi orílẹ̀-èdè. Àlàáfíà fún yẹn, mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. God bless you, sir.
So ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa, Prophet E.O. Abraham náà ni ẹ ti ń gbọ́, tí ìjọ Christ Triumphant Healing Tabernacles tó wà káàkiri àgbáyé. Mo máa ń sọ bí mo ṣe ń sọ náà ni pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá òun lẹ̀ ń wòye. Ẹ pè wọ́n, ẹni tó prophet, nǹkan báyìí lèmi fẹ́, àmọ̀ràn báyìí, bóyá lórí àdúrà, lórí ọmọ, mo fẹ́ gbàwé ìgbélùú, mo fẹ́ ṣe nǹkan kan, wọ́n ti ń bá ogun ayé fà á tíkọ́tíkọ́ tẹ̀ ti náwó, owó ti tán kẹlẹ̀. Ìwọ pé wòlíì yìí sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn kí wọ́n bá fi ọ̀rọ̀ rẹ tó Ọlọ́run wọn létí. Ó sì dá mi lójú wípé Ọlọ́run wọn kò fìgbà kan já ẹnikẹ́ni kulẹ̀ rí, bẹ́ẹ̀ ni kò sì ní já òkulẹ̀. Ìrírí òun ni àgbà olùkọ́. Bá a ṣe ń tẹ̀síwájú, bàbá, ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a kíyèsí nǹkan kan pípẹ́ lóòótọ́ ẹ ti sọ àwọn ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ pé rògbòdìyàn dùgbẹ̀dùgbẹ̀ ń bọ̀ nílẹ̀ Yorùbá náà, ó ti wá dé báyìí sà. Kí ni ojúṣe ẹ̀yin wòlíì yàtọ̀ sí wípé ẹ ṣé kí n sọ bẹ́ẹ̀ pé yàtọ̀ sí wípé ẹ gbàdúà sí ìjọba àbí fún ìjọba àbí ní community, ibikíbi tí àwọn wòlíì bá wà?
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Bí mo ṣe máa dáhùn ìbéèrè yín nìyí, olóòtú.
Bàbá.
Òun ni wípé màá fi ti bàbá Adébóyè dáhùn. Mo fẹ́ mọ̀rọ̀ lọ́bẹ̀ náà.
Ẹ mú lọ.
Ní ohun tó ṣẹlẹ̀ láìpẹ́, wípé wọ́n ní náà ni mo gbọ́ o, pé wọ́n ní wọ́n yan àwẹ̀ fáwọn èèyàn wọn. Wọ́n gbàwẹ̀ pé ọjọ́ 3 bí nǹkan kan, pé tán bá gbé bàtàn bá dẹ̀ ti parí, wọ́n ní bóyá wọ́n máa jáde fún protest, fún rally. And then lẹ́yìn ìgbà tán dẹ̀ gbàwẹ̀ tán, according to ohun tán sọ tí mo gbọ́, pé after yẹn wọ́n ní bàbá dẹ̀ cancel, pé àwọn náà ló sọ pé rally àbí protest máa, wọ́n tún cancel ẹ̀, pé kò ní sí mọ́. I don't know how true it is. Ṣùgbọ́n bí mo ṣe gbọ́ nìyẹn. Ṣe rí and then lẹ́yìn ọ̀rọ̀ yẹn, ah, Ọlọ́run máa ṣàánú o. Ẹ má bínú, olóòtú, pé mo fẹ́ yà sáwọn ibìkan bẹ̀.
Ẹ yà síbẹ̀.
Lẹ́yìn ọ̀rọ̀ yẹn, mo rí pé àwọn èèyàn jáde tán sí bàbá Adébóyè. Orí social media ó laná ni. TikTok, in fact, àwọn aláṣẹ TikTok yẹn, I don't know, maybe they are going to create some censor body ní fún TikTok yẹn especially, ẹ má bínú, àti àwọn IG àti Instagram or whatever, so that kán lè fi censor orú àwọn èèyàn tó máa ọ̀rọ̀ àti báwọn èèyàn ṣe máa react.
Ẹ wọ́n lè ṣe.
The way bí ibẹ̀ yẹn laná gan, Facebook laná, ah, ó ti pọ̀ jù. The way they lambasted the man, bàbá àgbàlagbà yìí ti fọ́, wọ́n bú bàbá yẹn gan. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ lèmi tiẹ̀ ń lọ. Ṣùgbọ́n nǹkan tèmi á kàn sọ bẹ́ẹ̀ ni pé bàbá Adébóyè, ẹ lè bá mi sẹ́yìn fọ́nrán yìí náà kán gbọ́ mọ̀ lágbọ́ Ọlọ́run wọ́n mọ̀ pé wọ́n á gbọ́ ẹ̀ torí ẹ̀.
Bàbá ti dá wọn lóhùn àwọn tó bú wọn.
Ṣùgbọ́n gbogbo èèyàn náà kò gbọ́ ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ ná, èébú kọ́ ni solution ọ̀rọ̀ yìí. Kẹ́nìkan jáde kó sọ̀rọ̀ ká dẹ̀ máa bú. Ẹ jẹ́ kí àwa Nàìjíríà ká stop wà pàlàpàlà yìí. We are fond of it. Anybody can just come out and suggest his opinion or whatever, and the next thing báyìí, èpè, èpè. No, bára bá ń kán ẹ́, kò sẹ́ni tára ò kàn. Èmi tí mo jókòó, ara ń kè mí gan. Everybody ara ń kan bá ní táìmù tá wà yìí. Ṣùgbọ́n ṣùgbọ́n ìyẹn kọ́ ni solution pé ẹ èpè, èpè, èpè.
Ọdún kan
Ok, kí lè pè yẹn fẹ́ ṣe fẹ́ ni? Rather, ẹ tún dẹ́ṣẹ̀ mẹ́ṣẹ̀, ẹ tún ṣe nǹkan mi, torí ẹni tó agbọ́ ni àmọ́ how true it is. Ìgbẹ́ ẹni tó sọ pé báyìí báyìí, àmọ́ tó rí, àmọ́ tó ṣẹlẹ̀. Ẹnu àná mo ṣẹ̀ wá gbọ́n tí bàbá sọ.
Òun advice wọn.
Wípé Bàbá yẹn ṣẹ̀ wá sọ̀rọ̀, mo ṣẹ̀ wá farabalẹ̀ gbọ́ fúnra mi.
àwọn ti gbìyànjú.
Mo gbọ́ ní ẹ̀ẹ̀mejì ní àdá mo gbọ́ rẹ̀. Wọ́n á ní, ah, kò má dá kí èèyàn máa sáré máa sọ̀rọ̀. Please, Nigerians, let's be very careful. Mi ò mọ nǹkan táwọn pásọ̀ gbà lọ́wọ́ àwọn èèyàn o.
Ah.
Anything pastor báyìí, and tẹ bá dẹ̀ ní problem yìí náà, àwọn pastor yẹn lè máa dà láàmú. Any little thing báyìí, ẹ máa ṣe bí ẹni pé bóyá pé we are nobody, we are this, we are that, all because Pastor Adébóyè, wọ́n ń ṣe yẹn kan tó lágbájá, wọ́n ń react mọ́ whatever.
Ta ló fẹ́ lù tẹ́lẹ̀ bó bá ti lágbájá?
Wọ́n ń ṣe anything, wọ́n kàn máa ṣe. Can somebody try that with àwọn n fẹ́ máa dárúkọ àwọn pastor kan. Can you try that with pẹ̀lú àwọn pastor kan? They will pick you up and deal with you. And that is how it should be. Ẹ sàbọ̀ yẹ kó rí ni, because under law ìsábà, we call it cyber bully. It's wrong. We are human being now. Ẹ tiẹ̀ jẹ́ ká máa calm down. Bàbá yẹn sọ̀rọ̀ lóòótọ́ now, bí wọ́n á fẹ́ padà sójú ọ̀nà gangan ọ̀rọ̀ tẹ́ sọ sà. Torí ẹ̀ mo kàn fi yẹn sọ̀rọ̀ fún àwọn Nàìjíríà pé please, let's be very, ẹ jẹ́ ká wà well mannered, ká wà careful, please. Ọmọdé, ẹ jẹ́ ká fọwọ́ wá gbà. Adébóyè o, tún Nàìjíríà ṣe. Ah, ah, calm down. Lóòótọ́, Ọlọ́run ti gbá àwọn bàbá yẹn sókè. Kò sẹ́ni tó support evil. Tó bá jẹ́ ọmọ ẹnìkan nu wa ló àwọn ọmọ ẹ̀ wà bí tán wà yẹn nínú igbó yẹn, Ta ni ó máa gbarú ẹ̀?
Láti ọ̀sẹ̀ 2.
Kò sẹ́ni tó lè gbarú ẹ̀. Ṣùgbọ́n the solution is not the way ká máa bully ẹnìkan, ká máa ṣépè, ká máa Ṣóun ló gbé wọn lọ bẹ̀?
Adébóyè ló kún wọn ni.
No. Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé èmi máa rọ àwọn bàbá àti gbogbo àwọn PFN leaders àti gbogbo àwọn àránṣẹ́ Ọlọ́run tó àwọn bàbá yẹn àwọn la máa kọ́ sọ náà káwa tó lè máa sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn la máa kọ́ sọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run káwa tó lè máa ohun tó bá agree sí làwọn máa tẹ̀lé. Number one, to also let the government know what is going on. This thing, oh, there should be some measure of correction or some measure of correctification on what is going on. Protest, if it is protest, let's go on protest. Go to bẹ́ẹ̀ lọ. Let's go on the rally.
Bàbá jédè tíjọba gbọ́ nìyẹn.
Bó wáyé pé èdè tó máa gbọ́ ni, let's do that. Ohun tẹ́ ẹ bá ti sọ lókè lọ́hùn ló máa kàn wá ń bí, and at least we all come together to back it up. Tó bá jẹ́ pé nǹkan tó máa sọ̀fọ̀ ẹ̀ nìyẹn, ìyẹn that is number one fún nǹkan bẹ́ẹ̀, ìyẹn number one nìyẹn. And n tá àdé ń sọ yìí dẹ̀kẹ̀rí, ó tún ní ṣe pẹ̀lú unity láàrin wa. Mo ti sọ yẹn tẹ́lẹ̀. Olúwa ní kò sí ìṣọ̀kan láàrin yín, láàrin àwọn àgbààgbà, láàrin àwọn àránṣẹ́. Ó ní kò sí ìṣọ̀kan.
Bí àti òsì sísọ̀kan.
And ẹ báwo ni nǹkan ṣe fẹ́ tò? Torí ẹ̀, ìyẹn ni major thing tó wà ńbẹ̀. Ohun táwa, at least ohun táwọn àgbààgbà bá sọ náà la máa kọ́ mọ̀ pé okay o, do we go on rally? Okay, what and what do we do? Lẹ́yìn gbogbo nǹkan tá a bá ṣe, gbogbo nǹkan tó bá suggest yẹn, from there we will now back it up with prayer. Àdúrà nìkan ò tó.
Ọ̀dà àṣà.
Àdúrà nìkan ò tó.
Ẹ nítorí ìjọba àsìkò.
A dẹ̀ lè jà fúnra wa o.
Ẹ ṣé, ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀rọ̀ la ti ń gbọ́ láti bí ìṣẹ́jú díẹ̀ látẹnu bàbá wa Prophet E.O. Abraham ti ìjọ Christ Triumphant Healing Tabernacles. Bí mo ṣe sọ, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn òun lẹ̀ ń wòye. Ẹ láǹfààní àti pè wọ́n tí bàbá ó sì fi àdúrà ràn yín lọ́wọ́ tàbí ìbéèrè tẹ́ ẹ bá ní kí wọ́n sì dá yín lóhùn lọ́gán. Ẹ jẹ́ n fi ìbéèrè yìí ká ẹsẹ̀ abala yìí ńlẹ̀. Bàbá, gẹ́gẹ́ bí ìwọ́de ṣe ń lọ lórí nítorí àwọn ìjínigbé àti nǹkan tí ń ṣẹlẹ̀ pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa yìí, ǹjẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ǹjẹ́ ó tọ̀nà bí wọ́n ṣe ń ṣèwọ́de yìí kí àwa onígbàgbọ́ náà darapọ̀ mọ́ wọn?
Jésù.
Àbí ká kàn wò ó pé tọ̀, irọ́ o, wọ́n ń dà dúró ní òun gbà wọ́n ń.
Ẹ á dára fún yín, olóòtú.
Bàbá.
Kò sóhun tó bá dé ń bẹ̀ sà.
Tọ̀.
It's peaceful protest nínà. A fi ń fi ẹ̀dùn ọkàn wa, àbí kí wọ́n bá lẹ́yìn pé a fi ń hàn fáwọn ìjọba ní pé ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ o. Tó bá jẹ́ pé nínú wọn ni ọmọ wọn náà mọ̀mọ́ ẹ̀ náà pa ni, àbí náà gbé, àbí náà gbéyàwó, àbí náà gbé, ṣé wọ́n máa jókòó bẹ́ẹ̀, ara wọn máa sinmi bẹ́ẹ̀ yẹn ni? No. Ara ń kan everybody.
Gaza nìkan kọ́ lára ń kan gbogbo èèyàn.
Ara ń kan everybody sir, because inú ẹ̀rù là ń sùn, là ń jí.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá ti jí nìyẹn, máa ń ká Olúwa ṣé o, mo tún mú àná jẹ mọ́ ẹ̀ní o, ṣé o, ṣọ́ mi lé níyì o. Irú nonsense wo nìyẹn? Ẹ lọ, ẹ ṣà, ẹ jẹ́ kí wọ́n káwọn èèyàn lẹ̀ báyìí, kán máa ṣe BP, kán máa ṣe BP test, àbí kí lẹ́yìn porúkọ ẹ̀, kán máa wo BP ọ̀pọ̀lọpọ̀. BP, ẹ wo, kẹ́ ẹ tó rí balance BP èèyàn, Ẹ ṣà, kẹ́ ẹ kó èèyàn 100 lẹ̀, agbára kankan lè máa fi rí 10 tó ní balance BP, because we are all living in fear.
Ọ̀nà òjì. Kábíyèsí.
Ṣé gbogbo ala ní owó àti gba ká gba pólísì, gba kinní kan mọ́ra, kán máa ṣọ́ wa?
Àwọn kan ẹ mọ̀ no. Torí ẹ, please, we all need to rise up. Eléyìí ò kan pé bóyá onígbàgbọ́ àbí pásítọ̀ kan, kìnnìkan kìnnìkan. This is a peaceful protest, and we are doing it to at least to let the government know what is going on. This is our pain. Eh?
So onígbàgbọ́ lè darapọ̀ mọ́ wọn.
Kò sí economy, ẹ má bínú sà, ẹ má bínú sà, economy wà down. Economy bá tẹ̀ wà down, àti gbà kámú, oníkálukú manage life ẹ̀.
Nah, no.
Àwùlẹ̀ sọ̀rọ̀ mọ́, àti gbé mi. Ṣùgbọ́n òun tún ní security aspect, kó má tún sí security, ká tún máa wò pé ẹ wò òkè nísìnyí, ẹ wò lánàá nísìnyí tí mo dé lánàá látòrí òkè, ariwo káàkiri níbi tí mo wà. Ẹ wọ́n ti dé o, ẹ wọ́n wà ní kíní kan o, wọ́n wà ní kíní. Mo ní kí n gbogbo eléyìí báyìí, mo ní ẹ má fún mo ní ẹ má fúnra yín lápá tẹ́ńṣọ̀n jàre, wo ní gbogbo eléyìí gan.
Àwọn ẹlòmíín fúnra wọn ní bẹ̀rù gan.
Ah, ẹ má para yín torí kíní kan kíní kan. And mi ò dẹ̀ rí wọn bá wí sà. That, oh my God, that is to let you know ipò tá a wà ní Nàìjíríà yìí. And that is mo dẹ̀ fẹ́ sọ sà, ẹ má bínú, kí n fi bá ààrẹ orílẹ̀-èdè sọ̀rọ̀, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Please, ẹ bá mi pín fọ́nrán yìí káàkiri, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn àgbààgbà ilé àwọn àgbààgbà House of Assembly àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Please, ẹ má wo ọ̀rọ̀ yìí báyìí nìkan. Wọ́n ń wọnú ṣọ́ọ̀ṣì, wọ́n ń pa pásítọ̀, wọ́n ń pa àwọn kinní, wọ́n ń kó àwọn èèyàn lọ sí inú àjàalẹ̀, inú igbó, inú kinní kan kinní kan. People are dying. Èyí tẹ́ ẹ gbọ́ lẹ gbọ́, èyí tí ẹ gbọ́ ló pọ̀ jù. Mo lọ orí òkè ní orí òkè tẹ́ pé màá lọ tẹ́ pé ẹ at least ẹ lè rí síbi tó bá wù yín, ẹ ṣe máa wà careful, ẹ ṣe máa gbàdúrà gbàdúrà, Olúwa ṣe, Olúwa báwo lójú ọ̀nà ṣe rí o, Olúwa báwo ni kinní kan, báwo ni àlọ́, báwo ni àbọ̀. Mo ní kí ni gbogbo ilé, mo ní kí gbogbo ilé báyìí wọ̀ lọ.
Inú fo àyàfo la fi ń gbàdúrà.
Inú fàyàfú Bẹ́ẹ̀ ní sà, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Mo tiẹ̀ yìí tẹ tún gbà, mo tún gbọ́ pé ẹ tún wà lórí ìkùn ní àsìkò yìí.
Kí ló ṣẹlẹ̀? Torí ẹ jọ̀wọ́, ààrẹ orílẹ̀-èdè, bàbá wa, please, ẹ dìde sọ̀rọ̀ yìí o, torí ẹ tí ì sọ̀rọ̀ tẹ ọ̀rọ̀ tí ìlú fẹ́ gbọ́, ẹ tí ì sọ, ẹ dẹ̀ tí a dẹ̀ tí reaction kankan tí ìlú fẹ́ rí àti rí. We don't know the next thing now tó tún máa ṣẹlẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ, ọmọ ọdún 8, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 2 nínú igbó.
2, ọdún kan
Mo ń sọ̀rọ̀ kan fáwọn kan, mo ní wọn, mo ní mi ò ṣe pè, ẹ má ṣe pè fún mi, ẹ má bú mi. Mo ní bí wọ́n bá tẹ̀ wá tó wọn lẹ̀ lẹ́ni, mo ní wọn ò lè rí wọn pé mọ́.
Kò ṣúọ̀.
Mo ní wọn ò lè rí wọn pé mọ́, èyí tó ti máa kú máa kú o.
Bẹ́ẹ̀ni.
Mi ò ṣe pè, èpè kọ́.
Ìpayà á ti pa mí.
Èpè kọ́ o. Ẹja dìde, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí ó pọ̀ jù, ẹ̀san yóò dìde fún ẹ̀san, yóò ké fún ẹ̀san. Ah, yóò ké fún ẹ̀san. Ibi tó ń lọ, tá a bá dìde, tá a bá fojú rẹ̀nà ẹ̀, orílẹ̀-èdè ṣe, tá a bá ṣọ́ra, yóò padà wá daṣálẹ̀ o. Torí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ti pọ̀ jù, yóò dẹ̀ ké fún ẹ̀san. Ẹ̀jẹ̀ Ábẹ́lì ké fún ẹ̀san o, ẹ̀jẹ̀ wọn yóò ké fún ẹ̀san o. Torí náà, gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ yóò ké fún ẹ̀san lórí wọn.
Agbára
Ohun tó wà ń bẹ̀ nìyẹn. Torí náà, ẹ jọ̀wọ́, gbogbo ohun tó bá yẹ kí a ṣe, gbogbo ohun tó bá yẹ kí ẹ ṣe, ẹ ṣe ní àkókò yìí. Àwọn ọba ìlú, ọ̀rọ̀ yìí kàn wọ́n. Gbogbo ẹ̀yin, ẹ má bínú sàyẹ, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ da orúkọ yín, gbogbo ẹ̀yin ọba ìpínlẹ̀ Yorùbá, Ilẹ̀ Yorùbá pátápátá, ọ̀rọ̀ yìí kàn yín o.
Ilẹ̀ Yorùbá.
Agbègbè yín ni wọ́n wà. Ohun tá a fi ń mọba ni pé yóò mọ tìfun tẹ̀dọ̀ agbègbè rẹ̀.
Agbègbè ẹ̀.
Torí náà, kò sí bó ṣe, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ pé wọ́n wà níbì kan tó bá gbọ́dọ̀ mọ̀. Bẹ́ẹ̀ ni, a ó bí yín sà. Bàbá, a ó bí yín o. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni o, ẹ̀jẹ̀ àwọn èèyàn ń kú, àtọmọdé àti àgbà, àtobìnrin àtọkùnrin. Ah, a ó bí yín sà. A ó bí yín, gbogbo ẹ̀yin ọba ìpínlẹ̀ Yorùbá, ẹ já dìde. Ah, Jésù á ràn wá lọ́wọ́.
Àmín, àmín.
Ohun tí mo fẹ́ sọ ń bẹ̀.
So gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa Prophet E.O. Abraham lónìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, bí mo ṣe sọ, ó wà níwájú yín, òun lẹ̀ ń rí yìí. Ẹ pé bàbá, ẹ fọ̀rọ̀ lọ Ọlọ́run wọn. Ó sì dá mi lójú pé Ọlọ́run tí wọn kì í já àyàn kulẹ̀ àgbọ̀ rí bẹ́ẹ̀ kò ní já yín kulẹ̀. Títí ìgbà míì tẹ́tù láǹfààní àti máa bá wọn pàdé lórí ìkànnì yìí, àlàáfíà Ọlọ́run fún gbogbo wa. Ó dàbọ̀.